Hello everyone, welcome to Toyeen Talks. Bukky Jesse ti jáde. Ta ló bí sẹ́? Èmi miss Bukky Jesse. So wọ́n ti jáde. Ó ní ẹni tó bá wá fún bàbá Mohbad, òun á jáde wá fún wọn ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. What are you talking about? Eh? Ó ní ẹ jọ̀ọ́, gbogbo yín ẹ lọ sẹ́ńpẹ́ o, ẹ lọ sún wípé tó bá wá fún bàbá Mohbad, òun á jáde tán because màmá Mohbad ó ń gbà lọ́wọ́, ó ń gbà lọ́sì, ó ń gbà lọ́tún. Wùmí ó ń gbà lọ́tún, ó ń gbà lọ́sì, ó ń gbà gbogbo ẹ̀. Bàbá Mohbad tó bímọ nǹkan tó dẹ̀ tọ́jú ọmọ ẹ̀ títí that old age tó fi tọ́mọ. Ah, ó ní so please, ẹ jẹ́ ẹ wá pé gbogbo ẹ̀ wá ń jáde fún pé ó ń sọ̀rọ̀ báyìí, ó ń béèrè fún property. Ó ní kí ni ò bá béèrè fún? Ṣó fẹ́ ó fẹ́ pàdánù ọmọ kó tún pàdánù nǹkan tó yẹ kóun tún fi ṣe ayé? Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jọ, please. Ẹ jẹ́ ká jọ enjoy Bukky Jesse. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwa wí tán, wọ́n sọ pé Gistlover, wọ́n sọ pé ó wá ń bí pé à ó lọ join ní APC. APC tó sọ pé wọn ò da ẹ mọ̀ nǹkan tó sọ ẹ, òun lọ join kó lè túlù ṣe, kóun lè bá wọn túlù ṣe ni. Tóńtó ṣó ti tún lè ẹ ṣe, ṣó ti tún ra ẹ ṣe ná? Onídìí bíi di SpongeBob. Ẹ wò díẹ̀, ìdí ẹ̀ dàbí di SpongeBob. Ìwọ ló fẹ́ túlù ṣe, ó lè ṣe ti rí pé irọ́ ó ti wọ̀n báyìí. Political kíní wọn ló ń jà fún. Am I communicating now? Ẹ sọ fún mi, Ìyábọ̀ tó sọ pé kó san owó insurance àwọn màní tó díkẹ́ lọ bá ń sìn yìí, báwo nìjà yẹn ṣe fẹ́ ṣẹlẹ̀? Báwo ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀rín jọ inú wa dákẹ́, òun ò kò lè sọ̀rọ̀ mọ́, kò lè sọ̀rọ̀ mọ́. Ó ti jẹ́ dòdò, kò lè sòdodo. Ó lóun fẹ́ lọ́jà fún lù, ó sì lọ gba refund lọ́wọ́ àwọn tó ṣe díẹ̀, torí díẹ̀ ó dàbí ti SpongeBob ni. Ṣé mọ SpongeBob? Ẹ jẹ́ fi wọ̀nyí. Ó dàbí àwọn tí Nàìjíríà mọ SpongeBob. Ẹ wá ń bú bàbá Mohbad. Ṣe lọ kí bàbá Mohbad? Ìyábọ̀, ṣe lọ kí? Mo ń bọ̀. SpongeBob has suffered. Mo ń bọ̀. Kí ni mo tún fẹ́ sọ náà? Ẹ ní sùúrù o. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Àbí nǹkan tí mo sọ yẹ yín? Thank you, sis. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ìyábọ̀, mo sọ fún ìjọsìn, mo ní Ìyábọ̀ dájàjà yìí, ọmọ tó lọ mú lẹ́yìn yìí, ó máa bà gbogbo nǹkan jẹ́. Now àwọn tó fún Ìyábọ̀ ní 18 million, àwọn màlúù lọ bá ṣọ̀rẹ́ Tonto Dikeh. Ẹwẹ Tonto Dikeh yẹn ń jà fún justice. Ìwọ ọ̀bàyé jẹ́ játijàti, ìwọ náà jà fún justice. Ìwọ sọ nǹkan tí Naira Marley ṣe fún ẹ, ṣó dún ẹ tí ò fún ẹ lówó ni? Ẹ̀yin ìka, téèyàn bá ti ṣẹ̀yìn, máa wá opportunity ìjọ tẹ máa come for them. Tí nǹkan kan bá wá ṣẹlẹ̀, come for them ni ẹ come for them. Anyway, kí ni mo fẹ́ sọ? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi bàbá Mohbad sílẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá Mohbad, ẹ lè má èmi tí nǹkan tí mo sọ pé máa ṣe fún bàbá Mohbad, mo ti ṣe. Mi tẹ̀ wá dúró kán dájọ́ mọ́. Mo ti ṣe, mo ti ṣe bí ṣe tẹ̀ ṣe wáyé. Mi ì bá wọn sọ̀rọ̀, mi ì bá bàbá Mohbad sọ̀rọ̀ up now because mi fẹ́ kó dàbí pé ìtòrò ó ń ṣe nǹkan fún bàbá Mohbad ló ṣe ń bá wọn sọ̀rọ̀, ló ṣe ń take advantage. I don't take advantage of people, especially when people are in their darkest time. Am I communicating? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fi bàbá Mohbad sílẹ̀. Nǹkan tó mú yín tẹ̀lé attack Wùnmí, òfin yẹn náà ló mú yín kẹ́ fi bàbá Mohbad sílẹ̀. Let him talk, let him grant interview. That is how he can put out his grief, because ẹ jẹ́ n sọ fún yín, tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ síyàn, tó bá dákẹ́, ó lè yà ń wèrè, ó lè kú. Ṣé ń gbọ́ mi? Bàbá Mohbad sọ pé òun ètì Wùnmí, ó tó kó sọ bẹ́ẹ̀. Òun ló rí nǹkan yẹn, àwọn òde bẹ́ẹ̀. Òun ló ti wà pẹ̀lú wọn látijọ́ yìí. Bàbá Mohbad ló ti wà pẹ̀lú wọn látijọ́ yìí. Òun ló rí gbogbo nǹkan tọmọ ẹ̀ rí, tọmọ ẹ̀ sọ fún. Bàbá Mohbad and his son, they are best of pals. They are best of pals. So you coming out now to say he's talking too much, are you for real? Are you for real? Ṣẹ́yìn ni kó bá sọ̀rọ̀? Ìgbà táwọn Ìyábọ̀ lọ bá tó ń fóun náà l'opportunity tó ń lọ kí ìkàlẹ̀ ṣe yẹn o. Ó ti show pé ẹ wà bias, ó ti show pé ẹ wà bias, ó ti show pé ẹ wà sentimental. Ẹ̀dẹ̀ náà wá justice. You cannot get justice. You cannot get justice. You can't. You cannot. If you continue like this, you cannot get justice. You have to be neutral, irrespective of what will happen. Bàbá tí wàá sọ̀rọ̀, ẹ ṣáà ń pohùn má gogo lẹ́nu. Ẹ fẹ́ yẹ kó gbóhùn bàbá yẹn, ẹ fẹ́ yẹ kí bàbá yẹn sọ̀rọ̀. That is the way he can bring, he can bàbá yẹn. Ẹ wá sọ pé ẹ mọ́nu Mohbad, ṣé tún fẹ́ pa bàbá yẹn ni?
Ẹ fẹ́ pa. Ẹ wò bí bàbá yẹn ò kí ń rí nǹkan tẹ̀ ń kọ. Àbúrò Mohbad wà ń bẹ̀, bàbá ẹ̀ wà ń bẹ̀, àwọn àbúrò ẹ̀ méjì wà ń bẹ̀, wọ́n need help. Ẹ wá sọ pé ó ń jà fógún. Ṣé kí Wùmí tún kọ́ gbogbo ogún kó máa kó lọ? Ó máa lọ fọ́kùnrin mi. Liam màmá ní bàbá mi, bàbá ẹ̀ máa ló lose, ìyá Mohbad máa ló lose. Àwọn máa náà ní ẹ tó máa replace Mohbad mọ́. Igi àkọ́ṣẹ́ wọn, igi tó gbójúlé, ẹni tó believe pé ó máa yọ̀ wọ́n kúrò níṣẹ́, òun mà ló ti kú yẹn. Ìyá Mohbad, ìyá Wùmí àjẹ́, ìyẹn dákẹ́ láti jọ kò lè dùn mí fún owó ìyá gbọ̀n lọ́mọ máa hàn gbàtẹ́ pẹ́ sọ pé òun náà ó fi ẹ lọ ka péjì ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ti update, ẹ̀gbọ́n ẹ̀ ti update, ó ti ń ta sí wọn. Ó dàbí ìjà ti ṣẹlẹ̀, ìjà ti ṣẹlẹ̀ láàrin gbogbo wọn. Spirit Mohbad ò ní jẹ́ kán nísinmi, kò ní jẹ́ kán nísinmi. Ẹ̀jẹ̀ ṣe pé bàbá yẹn ń sọ̀rọ̀, ó ń grant interview, ó lè ní ó jà fún property. Ṣé property ìyálàjà yín ni? Àbẹ́yìn lẹ ṣiṣẹ́ fún? Ṣẹ́yìn lẹ ṣiṣẹ́ fún? Ṣẹ́yìn lẹ ṣiṣẹ́ fún? So kí Wùnmí pẹ̀lú gbogbo ìṣekúṣe tó ṣe Mohbad yẹn, ẹ kó tún gbé gbogbo property, kó tún máa gbé lọ. Ìkànnì yín. Àbúrò Mohbad, iṣẹ́ tẹ́lẹ̀ lọ sọ pé ó ń ṣe ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ nínú Kòròdú tó wà yẹn, kò ìlàlùyọ. Àwọn méjì wà lọ́wọ́ wọn. Gbogbo ìyà tí bàbá ẹ̀ jẹ, owó gbọ́múlé láǹtà tí bàbá ẹ̀ gbà, ìbò lẹ́wà ń gbà yẹn? Ṣe rántí pé ìtòkọ́ fẹ́ pa Mohbad náà wọ́n ṣe sọ pé, ṣe rántí pé ẹ̀gbọ́n Wùnmí kọ́kọ́ jáde tó sọ pé Mohbad ní brain touch? Ọmọlọ́mọ, ọmọlọ́mọ. Ṣe rí pọ́n tí ń gbìmọ̀ pọ̀, pọ́n ti fẹ́ pa tipẹ́, wọ́n kàn wo best time ni. Wùnmí lọ sọ fáwọn tó ń ṣe ẹ yẹ kí n sọ ọkọ tó ṣẹlẹ̀ fún yín. Tó bá yẹ pé mọ̀ ẹ́ pé bí kú Mohbad ṣe bá turn out ni, wàláì wọn ò ní ṣe, wọn ò ní ṣe. Ẹbí mi pé wáyé ṣe pọ́n ti believe pé gbogbo ọ̀rọ̀, gbogbo help, cry, cry for help tí Mohbad ń cry látijọ́ yìí, ṣe pé wọ́n believe pé àwọn èèyàn ò dá lóhùn? So wọ́n ti wò pé àwọn tún máa pa gbé, wọ́n ti wò pé àwọn tún máa pa Mohbad gbé, but wọ́n mọ̀ pé àwọn ọmọ ẹ̀pọ̀ Ọlọ́run máa ń jà fún yàn bí tí ò ti, Ọlọ́run máa ń dúró fún yàn bí tí ò ti séyàn ni. Wọ́n ti wò pé àwọn máa pa Mohbad gbé because àwọn èèyàn ò gbọ́wọ̀ ẹ̀, àwọn èèyàn kọ etí ikún sọ̀rọ̀ ẹ̀. So wọ́n ti wò pé táwọn bá pa náà, wọ́n máa pa gbé. Abẹ́gbọ́ Wùnmí, pósí tọ́ra fún Mohbad, ṣé ò mọ̀ ń pa ẹ̀ ní inú pósí yẹn? Orí pórí Mohbad wọ̀nà ó máa já tá à ń sọ pé bàbá yẹn ló ra pósí. Bàbá yẹn, ẹ sọ pé bàbá sáré lọ sí ọmọ bàbá ọ̀kẹ́. Abiyamọ kì í ròkú ọmọ sójú. Ẹ lọ bí anybody. So gbogbo non-living past tense tẹ́ ẹ̀ mú tẹ́ fi attack bàbá yìí is watery.